Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Èyí tẹ́ ẹ ṣe tó làwọn èèyàn ń sọ fún Adégbòyèga Oyetola tó gbéjọba sílẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn. Adégbòyèga Oyetola ló ti wà lẹ́nu ìṣàkóso láti bíi ọdún 4 sẹ́yìn. Ní báyìí, ìbúrawọṣẹ́ ti bẹ̀rẹ̀ fún igbákejì gómìnà àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tuntun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tuntun Adémọlá Adeleke ó ní wọ́n ti ṣèbúra wọlé fún lẹ́yìn ìgbà tí èsì ìdìbò jáde tó ṣàfihàn wípé òun gan ló gbégbá orókè. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìpínlẹ̀ Ọ̀ṣun ló yan ẹni tó tún wù wọ́n láti lè jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Adégbòyèga Oyetola tó fẹ́ẹ́ ṣe sáà kejì padà lulẹ̀. Ìbúra wọlé bẹ̀rẹ̀ ní pẹrẹu. Wọ́n ṣèbúra wọlé fún gómìnà tuntun Adémọlá Adeleke níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí í yẹ sí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) òun ládémọ́lá Adeleke wà. Ó sì ti tó ọdún díẹ̀ sẹ́yìn tí ìjọba ti kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Adájọ́ Adépèlé Òjó òun ló ṣèbúra wọlé òun fún ẹni tí í ṣe Adémọlá Adeleke. Ọdún 2010 ni ó ti di pé ìjọba kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ báyìí, ẹ mọ̀ wípé omi kì í sàn kó bojú wẹ̀yìn, wọ́n ti mọ́jọ́, ọjọ́ sì ti kò, ìràwé kì í dájọ́ lẹ̀ kó sun òkè. Ńṣe ni Adégbòyèga Oyetola gbalé lọ, Adémọlá Adeleke sì gúnbẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ńṣe lónírúurú àwọn èèyàn kóra jọ pọ̀ tí wọ́n fẹ́ẹ́ wo báwo ló ṣe máa lọ níbi ìbúra fúnni tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Adeleke ni wọ́n búra wọlé fún lónìí tí í ṣe ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2022. Davido ó wà ń kalẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ níbi ìyẹ́sí ìbúra wọlé fúnni, níbi tí ẹ̀gbọ́n rẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ ṣèlérí lóríṣìíríṣìí pé òun ó mú ìlérí ṣẹ fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Èrò pọ̀, àwọn èèyàn kàǹkàkàǹkà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó tún fi máwọn ọba aládé ló wà níbi ètò ìbúra fúnni tó wáyé ní Òṣogbo Township Stadium ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀ ló ní àwọn gbọ́dọ̀ fojú àwọn tó. Bẹ́ẹ̀ bá gbàgbé, Oyinlọ́lá, ìyẹn Ọlágúnsóyè Oyinlọ́lá tó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun àti igbákejì rẹ̀ ńgbà náà Erelú Olúṣọlá Ọbàdà, wọ́n wà níbi ètò ọ̀hún tó wáyé lónìí. Godwin Obaseki tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo, òun náà wà níbi ètò náà. Àwọn ọba aládé lóríṣìíríṣìí bíi Ọ̀ọ̀ni tilẹ̀fẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àfìdíọ̀tẹ̀jálẹ̀ tó ń ti Tìmì Ẹ̀dẹ̀, Ọba Muniru Lawal náà wà níkàlẹ̀ níbi tí Àtáọ̀jà ti ìlú Òṣogbo náà wà, ẹni tí tún ṣe Olúwo tilẹ̀ Ìwó náà wà níbẹ̀, ìyẹn Ọba Abdulrasheed Akànbí. Bákan náà, inú Adeleke bẹ̀rẹ̀ sí ní dùn ní mẹ́sàn-án mẹ́wàá, ó sì ṣèlérí fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé ẹ fọkàn balẹ̀ o, mo ti ṣetán láti ṣiṣẹ́ sìn yín, gbogbo ìlérí tí mo sì ṣe ni màá mú ṣẹ. Ìjọba tí wọ́n gbé kalẹ̀ fún ₦97 billion tí wọ́n jẹ tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ Adégbòyèga Oyetola ló ti di sísan padà lábẹ́ ìṣèjọba rẹ̀. ₦14 billion, ìyẹn bílíọ̀nù 14 náírà ní Adégbòyèga Oyetola ló gbé kalẹ̀ fún ìṣèjọba tó ṣẹ̀ṣẹ̀ wọlé dé yìí lábẹ́ gómìnà tuntun Adémọlá Adeleke.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.